Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ mà kálẹ́ níbi gbogbo tẹ̀ tí ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sórí òjíṣẹ́. Èmi ọmọ yín, àbúrò yín náà ni mò ń kí yín. Ṣe rí audio tí mo mú fún wa lénìí, mo ò ní sọ much, màá kàn sọ wọn bá díẹ̀ díẹ̀ ní, but kí n tó wá lọ play ẹ̀ fún wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí mi béèrè question kan. Ṣé ọ̀rọ̀ tí Chief Sunday Igboho sọ yìí pé ẹ̀yin Fúlàní tẹ́ ń pa àwọn Yorùbá wa o, ẹ kúrò ní Ìwéré Ilé o, ẹ jọ̀ọ́, ṣọ́rọ̀ tó sọ yẹn pọ̀ jù? Ṣọ́rọ̀ tó sọ yẹn pọ̀ jù tán ní kán mórí wá tí àwọn ìyá tó kú má kú? Mi ì fẹ́ mọ woman yẹn, mi ì tẹ̀ fẹ́ mọ̀, mi ì mọ̀ rí, mi ò tẹ̀ fẹ́ mọ̀, but ọ̀rọ̀ tó ń sọ yẹn, ọ̀rọ̀ yẹn ò make sense. Ẹ wá ní kán mórí wá, ẹni ẹlẹ́ni kan rárá sọ̀rọ̀ lásán, gbogbo orí íńtánẹ́ẹ̀tì ti fẹ́ gbóná, gbogbo àwọn Fúlàní ti ń gbọ̀n kiri àtàwọn agent wọn, because irú yẹn àyè agent wọn ni mo máa pè ó dà pé wọ́n ti mix blood wọn papọ̀ mọ́ra wọn. Kẹ́ ẹ kúrò lórí ilẹ̀ wa, finish kẹ́ náà, kò lè tó bẹ́yẹn náà. Ẹ jẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní fọ́tọ́ lẹ́nu, ẹ wá fọ́tọ́ lẹ́nu àtàwọn àgbàlá, àwọn àgbà mi tó yẹ kó tiẹ̀ fọpọlọ gbé nǹkan tí ẹni yìí sọ pé ah, òótọ́ lẹni yìí sọ, wọ́n ti ń pa àwọn Yorùbá tán o. Ibẹ̀ ni àwọn ìyá kan wá, àwọn ìyá tó kú má kú wá sọ̀rọ̀ kan pé ẹ kíní kan kìíní in fact, ó lágbára o. Àwọn míì ṣe ní àwọn míì, ó yẹ kó máa fi ẹsẹ̀ rìn, ẹsẹ̀ ló yẹ kéèyàn, everybody ló ń fẹsẹ̀ rìn, ṣùgbọ́n àwọn tí mò ń sọ yìí, orí báyìí náà fi ń rìn, ọ́n dorí kọ̀dọ̀ ni, because wọn ò mọ nǹkan tó ń sọ. Ẹ jẹ́ kí n wá play ẹ̀ fún wa, kẹ́yìn náà wá gbọ́, ẹ wá mọ̀ pé ah, ọ̀rọ̀ tí ìyá yìí ń sọ o, ṣó mọ́pọlọ wá tòótọ́ àbí ò mọ́pọlọ wá tòótọ́, àbí irú èèyàn wo nìyá yìí jẹ́? Ẹ̀yin náà wá lọ gbọ́.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ káàárọ̀ o. Mo rí fídíò kan tó ń jà ràìnràìn láti jẹta. Eré ni, àwàdà ni. Tí èmi ò bá rí àwọn blogger tó jẹ́ pé mo mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́ takuntakun, tán dẹ̀ tó ń ṣiṣẹ́ fún ìlú lábẹ́lẹ̀, èmi náà bá ti gbé. Wọ́n dẹ̀ ṣèkìlọ̀ nínú ẹ̀ ni. Kì í ṣe bí irú àwọn Gistlover nǹkan nǹkan yẹn láàní wọ́n gbé nǹkan kálá tó fẹ́ tẹ̀lé mọ́ o.
Ìyá ẹ sọ̀rọ̀.
Bèbí ti ṣẹ́jú gbogbo wa la mọ bó ṣe ń lọ. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ máa wo péèjì ẹni tí ń bá ń sọ òótọ́ ọ̀rọ̀, kẹ́ ẹ tó máa wo àwọn ẹni tí ń bá ń follow wọn. Ẹni tó bá sọ̀rọ̀ kalẹ̀, kẹ́ ẹ tó gbà o. Ẹ jọ̀ọ́, kódà kó jẹ́ Yíbò, they are still Nigeria. Kó jẹ́ Haúsá, they are still Nigeria. Kó jẹ́ Fúlàní, they are still Nigeria. Àti ìpín ìlú náà, àti ìpín ìlú torá àti ìgbé nǹkan tá a máa máa jẹ́ lẹ́lẹ́ tá a bá fẹ́ pín ìlú. Kò sì sí ti ń dógun kékeré, ogun logun ó mọ̀ jẹ́ o. Yes, fídíò tí mo rí, mo rí pé ìjèlé gan ti gbé. Èdè Haúsá rẹ̀ náà mo sì ti ṣe, broken English mo ti ṣe.
Ẹ káàbọ̀.
Kánmọ̀ ipá wa Yorùbá náà ti gbọ́ tá à ń sọ̀rọ̀.
Wọ́n mísì ẹ̀jẹ̀ tí yín ní ìyá.
Ó ti nínú Kásẹ̀tì o, ó ti lórí Facebook o. Ọ̀pọ̀ èmi sì máa pẹ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pọlọ nínú Yorùbá tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn náà ń fojú wolẹ̀ ni. Gba ẹni wà ní Germany, ó ṣe tún lè máa pàṣẹ báyìí. Oríṣiríṣi péèjì ló ti gbé.
Ó ń dùn yín.
Tán tiẹ̀ nílé iṣẹ́ wọ́n ti gbé wípé tí Sunday Igboho ń wíre o. Kí ni nǹkan tí mo fẹ́ sọ?
Ẹ máa sọ lọ.
Sunday Igboho, ìwọ ní tiwa o. Táwa náà gbọ́dọ̀ bẹ́ẹ̀ sọ pé tó a rí o nǹkan sọ pẹ̀lú orúkọ rẹ̀.
Ìyá ò fọpọlọ rí dáadáa.
Àdèmọ́ ipò ti kúrò ní Nàìjíríà, anywhere ló lè wọ̀ nílùú èbó. O ti understand? Kò mọ́ dandan pé Germany nìkan kọ́ ló níyàwó sí, ibi ẹnìkan sì kọ́ ló ní ọmọ sí.
Ẹ̀yin lè máa ṣàlàyé.
Torí odò tá a bá mọ orísun ẹ̀ ni kò lè gbé ni lọ mọ́. Sunday Igboho, wàláì, mo fẹ́ lè ní tí mo gbà tó jọjọ́ orí lọ́wọ́ ẹ lọ́jọ́ èní, wọ́n fún ọmọ náà lóyún.
Kò kàn ayé.
Tó sì yọ ọmọ nídìí.
Kò kàn wá.
Ẹ̀gbẹ́ ẹ̀ gan-an ni mo jẹ́ o. Ẹ̀gbọ́n ni mo jẹ́ fún ẹ nínú ọjọ́ orí.
Ẹ má dá wọn nù, ẹ̀gbọ́n nu yàrá yín.
Ṣọwárí towó nọ́mbà lọ́jọ́ orí lóòótọ́, Wá rí towó, olówó jù mí lọ, ṣùgbọ́n ẹ̀jẹ̀ wa bákan náà ni.
Ẹ̀jẹ̀ yìí ò ṣe nǹkan kan náà.
Ìṣòro wa náà bákan náà ni.
Kò ń ṣe nǹkan kan náà rárá.
Sórí pé owó nìkan ló dá dúró gedegbe. Etí mo sì lè fi lè bá ọmọ ìyá mi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n tí mo jẹ́ sí ẹ, màá sọ ọ́ kó mọ̀ di pé
Ẹ̀gbọ́n tí yóò ní làákàyè rárá.
Dúró gedegbe tá a tako àbúrò wa. Kó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o. Sunday Igboho, ọmọ Adéyẹmọ.
Ẹ ti sọ lẹ́ẹ̀kan, ẹ ti mọ̀, àwa náà mọ̀.
Wọ́n kìlọ̀ fún ẹ ń sìn o. Àwọn Haúsá ń kìlọ̀ fún ẹ, Fúlàní ń kìlọ̀ fún ẹ. Fúlàní ò kọ̀ kó lose 100 èèyàn. Ibi tí bá ti ń jagun, tó bá ti rí méjì mẹ́ta tó jẹ́ kókó tí ó dùn ìlú yẹn, wàláì tí wọ́n ti dúró. N tí mo fẹ́ kó o lè lówó, ìrìn àjò rẹ ò tó owó o, ìrírí ayé rẹ ò tó owó o. Nàìjíríà ní gbogbo n tó ti ń ṣe yẹn o, ìyókù ó ń ṣe àróbọ̀ ni. Tó wá pé tó ń dánwò ní Nàìjíríà ló ń dánwò ní gbogbo ìlú tó tẹsẹ̀ bọ̀ ẹ á lò ti ṣe ó ti.
Ẹ má bínú pé mo pause. Ẹ bá mi bi ìyá ìléèrè pé kí ni ṣe Sunday Igboho ń dánwò lórí pọ́njà fún ẹ̀tọ́ àwọn ọmọ Yorùbá tòótọ́ yìí pé ẹ má jẹ́ káwọn ẹni yìí pa wá mọ́ o. Ẹ wò nǹkan tó cost ṣe Sunday Igboho. Ẹ̀yìn tí wọ́n á jáde ní ìsọ́ tí wọ́n á sọ̀rọ̀ yìí pé ẹyẹ kíní yìí, ẹ kúrò lórí ilẹ̀ wa, ẹ yé pa àwọn èèyàn wa ní wèrè ilé mọ́, ẹ fún wọn 7 days kẹ kúrò. Ẹ dẹ̀ bẹ̀ sí ní fọ́tán lẹ́nu, àtẹ̀yìn tẹ́ ẹ gbowó, àtẹ̀yìn tẹ́, in fact, ẹ máa gbọ́ lọ.
Ti yí káàkiri, ó sì lè ṣètò àwọn ọmọ Ìgbò. Njọgbọ́n Sunday, èmi ìyá Kàsẹ́ẹ̀tì ni mo fẹ́ fi gbólóhùn kìlọ̀ fún ẹ.
Ẹ má bínú, ẹ̀yin tẹ́ bá mọ orúkọ, tẹ́ bá mọ̀ ìyá dáadáa, ìyá Kàsẹ́ẹ̀tì, ẹ sọ fún yín pé ọ̀rọ̀ tó sọ yìí o, ọ̀rọ̀ òpònú ló ń sọ. Ẹ má bínú pé mo sọ bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ tí ìyá yìí ń sọ yìí o, ọ̀rọ̀ tí ò mọ́pọlọ. Ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ bá mi sọ fún un pé ọ̀rọ̀ tí ìyá yìí ń sọ yìí, ọ̀rọ̀ báwo ni kì í ṣe pé ná, kí n sọ wípé bí wọ́n ṣe ń pa àwọn èèyàn yẹn, ó dùn mọ́ ìyá yẹn nínú. Ẹ jẹ́ kí n lò ó bẹ́ẹ̀ yẹn, torí ọ̀rọ̀ tó ń sọ, ọ̀rọ̀ tí ò make sense rárá ni.
Tí wọn ò bá dárúkọ rẹ wọjọ́ sí, tí wọn ò dárúkọ ẹ ńgbà tó dé àti àgbọn nǹkan tán fẹ́ máa forúkọ ẹ nú nǹkan tí ò ṣe. Ó jáde náà, mo bá wọn sọ̀rọ̀, mo fà wọ́n létí.
Ọlọ́run wọ́n fàyín létí o.
Tó bá wá fẹ́ kí orúkọ rẹ ká máa pè lórí net, wá nǹkan mi o, kì í ṣe èyí tó máa dà lúrú o. Wọn ò pè rí àwọn ẹni tẹ́ ẹ bá jọ fẹ́ ṣe o.
Ṣé wọ́n ní ṣe Sunday Igboho dà lúrú ní báyìí?
Ó kàn jẹ́ páwọn ọmọ tẹ́ ẹ bá tì síta lórúkọ rẹ̀.
Oh my God.
Ọ̀ràn tán bá dá kán dágbére fún ìyá wọn àti bàbá wọn kán tó jáde ilé.
Ọ̀rọ̀ wọn ló ń dá báyìí torí Ọlọ́run?
Torí èmi mọ̀ pé certificate irọ́ tẹ̀ ń gbé fún wọn ní ìsìn, certificate ẹ lọ kú dànù.
Ṣèbí ìyá yín náà ló ń gbé.
Award lọ kú dànù.
Àwọn ìyá yín Onítìrí ló ń gbé yẹn.
Ẹ̀bùn lọ kú dànù, lọ ṣìṣe níta ńlẹ̀ ń gbélé wọn lọ́wọ́ o fún tí à ń gbọ́ yìí.
Ó mà ṣe o.
N tó dẹ̀ máa end ẹ̀ ní ọmọ tó bá ní etí, tó bá ń sọ̀rọ̀ fún ẹ, tó ń speak fún ẹ, tó bá fẹ́ jáde, kó dágbére fẹ́ bí ẹ̀, kó dágbére fún gbogbo ẹbí ẹ̀ pátá àtìyá ẹ̀. Ibi tó bá já sí ni o. Tọ́mọ mi bá wà nù wọn, kó tètè sọ fún mi pé tó ìyá Kàsẹ́ẹ̀tì, mo wà nù member àwọn Sunday Igboho.
Nígbà tó ti kọ́ ọmọ ẹ lọ sí, tó ti kọ́ ọmọ ẹ wá sí Germany, ò ṣe ní má sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Kódà bọ́ bá lóo kú lónìí, mo mọ̀ pé tó wà lọ ni iṣẹ́ bó bá ń gbowó oṣù bẹ́ẹ̀, bó gbowó oṣù bẹ́ẹ̀, kò fẹ́ kàn mí mọ́. Ṣùgbọ́n tí n bá ṣe ìkìlọ̀
Àwọn ìyá pàpàǹgolo, àwọn náà ṣe máa ń sọ Yorùbá yẹn.
Ntójú ẹ̀ bá rí ni o. Ìyá mi ni mo wí, bó bá wà ń bẹ̀.
Ìyá ẹ̀ ti kú already.
tó ló jáde.
So Torí olójú sí Sunday Igboho lọ.
Ntójú ẹ̀ bá rí ni o. Bàbá tó bí mi lọ́mọ, àbúrò mi, ẹ̀gbọ́n mi, ntójú ẹ̀ bá rí ni o. Azum ò tí Ọlọ́run ló ní kán mọ́ ti sọ Nnamdi Kanu sílẹ̀.
Ṣe ti rí pé ara àwọn èèyàn burúkú náà lè ṣe tí ń gbọ́ báyìí?
Ọlọ́run ló ní kán máì tí ì fi ẹni náà tí ń gbọ̀n kan tó ń sọ. Ẹ ti rí pé àwọn ọ̀tá Yorùbá nírú àwọn ìyá yìí. Ìwọ ìyá ìkẹ̀dẹ̀rẹ̀ yìí wá jókòó ti ọmọ ẹ ní Germany bí ni o. Ẹ wò, ẹ máa gbọ́ lọ́nà, ẹ má ti jẹun sọ́tàn.
Ṣẹ́yìn náà rí bá ṣe pa gbogbo ìlú wọn rẹ́. Àwọn ẹni dẹ̀ parẹ́, wọn ò lè wá gbé bẹ́ẹ̀ o. Sunday, tílẹ̀ Yorùbá bá parẹ́ lónìí, ò tẹ́lẹ́rú tí wálé wá.
Ilẹ̀ Yorùbá ò tiẹ̀ lè parẹ́, a máa gbalẹ̀ wa ni.
Wọn nìkan ò lè dálẹ̀ Yorùbá.
A máa gbà á ni.
Àwọn ẹni sì ti rán ẹ, wọ́n ti over 60, wọ́n ti over 70, oní 90 wà nù wọn. Lórí ẹ kó pé gbogbo ọmọ wọn, wọn lájẹsíkù, gbogbo ọmọ wọn sì ní good security. Ṣàánú àwọn ẹni tó ṣẹ́kù tí wọn ò ní security. Tó bá yẹ pàwọn lẹ bá fẹ́ fi score, kí ló dé? Ìwọ máa ṣe tiẹ̀, ẹ fẹ́ pa wá sílẹ̀ Yorùbá.
Ẹ má bínú, ọ̀rọ̀ tó sọ yẹn ni ìwọ mọ̀ ṣe tí ẹ̀yin ò fẹ́ pa wá. Ṣé Sunday Igboho, ṣé wọ́n ti ẹ̀ pa anybody? Ṣé wọ́n pa anybody tẹ́gbẹ́ pé ah, ṣe Sunday Igboho àwọn ló já ń bíbá yìí ó tán pààyàn? Ìwọ ìyá, ìwọ ìyá, ìwọ ìyá, ìwọ ìyá rádaràda yóò wá sọ̀rọ̀, wá sọ̀rọ̀ lẹ́nu ẹ́, òun ẹlẹ́fẹ̀ẹ́ pa wá. Ṣé ọ̀rọ̀ nìyá yìí ń sọ lẹ́nu báyìí? Torí Ọlọ́run, ẹ jẹ́ pé ra yín ní Yorùbá bọ̀ tí máa tí n bá ní ká wo generation ìyá yìí, tá a bá wò látẹ̀yìn wá sẹ́yìn, ẹ rí i pé wọ́n ti mix ẹ̀jẹ̀. Òun náà kú sọ bẹ́ẹ̀ náà, wọ́n ti mix ẹ̀jẹ̀ wọn papọ̀.
Ìyábọ̀ Òjó náà yóò máa fi celebrity máa threat àwa Yorùbá.
Ìyẹn ti ẹ̀kọ́ èmi náà.
Kí ló dé? Kí lẹ jẹ yó? Kí ni nǹkan tẹ́ ẹ jẹ yó? Tẹ́ ẹ bá fẹ́ jagun, ẹ̀ ṣe kó gbogbo ẹbí yín síta, kẹ́ ẹ kọ́kọ́ lọ dàyà kógun náà. Ẹ má kó wa pọ̀. Àìmọye èèyàn ò lè tẹ̀lé ẹ lẹ́yìn. Èmi bí ẹnìkan, mi ò lè tẹ̀lé ẹ lẹ́yìn kan náà tó bá fẹ́.
Àti ẹ̀ ní ìdí irú yín, torí irú yín àti mọ̀ pé irú yín yìí, irú àwọn ìyá 2 by 2 náà ní irú yín. Ẹ̀yin ìyá tó kú má kú, ẹ̀yin ìyá tẹ́ ń ba nǹkan jẹ́, tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ṣe bó lóò ti dàgbà, ó ti bímọ tó dàgbà, ṣe bí wọn náà ti dàgbà, ẹ̀ dẹ̀ tún ẹ̀yìn ṣe, kẹ́ ẹ tẹ̀ wá support, kẹ́ ẹ tún ẹ̀yìn ṣe. Kì í ṣe pé kẹ́ ẹ tún wá máa mú, kẹ́ ẹ tún wá máa balẹ̀ jẹ́, kẹ́ ẹ tún wá máa balẹ̀ jẹ́, kẹ́ ẹ tún ẹ̀yìn yín ṣe kẹ́ ẹ tó lọ. Ẹ ìwọ náà ló tún support nǹkan tí ò dáa. Wọ́n á rò bóyá ò ń sọ̀rọ̀ tó mọ́pọlọ wá ni.
Gbé yìí tó jẹ́ pé màá dúró lẹ́yìn, kódà kó jẹ́ Fúlàní ló bá ń sòdodo tó ń dáàbò bo ẹ̀mí.
Ẹ ti rí báyìí. Níbo lẹ ti rí tí Fúlàní sòdodo? Níbo lẹ ti rí tí Fúlàní dáàbò bò yàn?
Tí mo bá sọ ọ̀rọ̀ dáadáa lórí ọ̀rọ̀ yìí, tó jẹ́ nǹkan tí ó fi dáàbò bo àwọn mẹ̀kúnnù, mo ṣetán láti dúró lẹ́yìn Ìgbò yẹn. Ìjẹ̀lẹ̀ sọ̀rọ̀ tí ọmọ tibí yẹn náà bá gbé ọ̀rọ̀ yìí jáde wà láì, mo dúró tán. Kọ́rẹ́ mi kan ó dìde kó sọ̀rọ̀ tó mú làákàyè wá, máa dúró tì lẹ́yìn. Kí ọ̀tá mi kó sọ̀rọ̀ tó bá mú làákàyè wá lórí ọ̀rọ̀ ẹ̀sùn tán fi ń kàn ẹ́ yìí. Wàláì,
Ẹ̀sùn wọn náà fi ń kàn wọ́n báyìí torí Ọlọ́run?
Lédè Haúsá, gbogbo tí n bá ń sọ, ń máa translate ẹ̀ lédè Haúsá.
Ó mà ga o.
Ndẹ̀ máa bá gbé fídíò rẹ̀ jáde. Ọlọ́run, Sunday kò ní sínú ipò ọmọ ìyá mi ni o. Ẹ bá ní Fúlàní ló bí yẹ, Fúlàní ló jábàálẹ̀ yẹ, wàláì, máa káwọ́ sókè fún yín ni pé yes.
Ṣé ẹ ti ń gbọ́ báyìí? Ok.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ẹ ti ráwọn ọmọ àlè Yorùbá lélẹ́yìí o.
Sunday Èmi ní ń fà ẹ́ létí ni.
Ó jọ ọmọ ẹ, ọmọ ẹ ló lè fà létí.
Kò síbi tá ẹ bá gbé wà tán bá ti ń dárúkọ rẹ̀, wọ́n ò gbé ẹ, wọ́n á wá ẹ kàn. Ìfàlétí lèmi ń ṣe fún ẹ, Sunday. German pẹ̀lú Nàìjíríà ní good relationship.
Even though gan sef, kí German àti Nàìjíríà kan ní good relationship, since tí ṣe Sunday Igboho ṣe anything tí ò correct anything níbí báyìí, kò sí nǹkan kan tán fẹ́ ṣiṣẹ́. Ọ̀rọ̀ tó sọ, ó sọ náà nìyẹn. Kò sí nǹkan ọ̀n lè sọ pé torí pé ó sọ ọ̀rọ̀ yẹn lásán, sísè jẹ́ pé kì í ṣe pé Sunday Igboho wá sí Germany, wá ń da Germany nù. No, ṣe Sunday Igboho wà ń lé, ó wà ń lé, ó dẹ̀ sọ̀rọ̀ jáde ni. Even though German government ń ṣẹ̀rọ bóyá bẹ́yẹn ṣe bí àwọn government yìí tó ṣe ń dorí kọlẹ̀ sọ̀rọ̀ lẹ́rọ, bóyá bí German government rí ni. German government rí bẹ́ẹ̀ náà. Àwọn máa wádìí ohun gbogbo. Òkè, ọ̀rọ̀ wo lẹ́nu yìí sọ? Ọ̀rọ̀ wo ló sọ tó fẹ́ fi dàlú àwọn rú? Ọ̀rọ̀ wo ló sọ? Wọ́n dẹ̀ rí pé wọ́n máa ṣẹ́ẹ̀kì, wọ́n á wò pé kò sọ nǹkan kan, so kò náà lè gbé anybody. Nǹkan tẹ̀ kàn ń sọ yẹ kàn ń sọ̀rọ̀ bí n pé kinní ni.
Ẹ mọ̀ sọ pé àbóyá bàbá ẹ ó ń gbè lẹ́yìn Fúlàní ló fi ní kán wá mú Sunday. Ariwo tàkọ́kọ́ yẹn ti lọ, Kò sẹ́nìkan tí ó pariwo kankan.
Ẹjọ́ lẹ fẹ́ rò.
Àwọn member ẹ̀ náà máa máa gbó bí ajá kiri.
Àwọn ìyá alákùbà báyà àtàwọn ọmọ ẹ̀ náà máa gbó.
Ọ̀rẹ́ tó bá lóun fẹ́ speak fún ẹ gan pàpà tó fẹ́ tí ẹ fẹ́ ṣe jù, wọ́n á gbé.
Yóò ṣì yín.
Ibikíbi tó bá gbé wà, wọ́n á gbé. Kó jẹ́ pásítọ̀, kó jẹ́ wòlíì, kó jọba, wọ́n á rọ̀ lóyè, wọ́n á tún gbé.
Bẹ́ẹ̀ náà ni bàjẹ́ kó bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn.
Ìjọba amúnimóògùn ni o.
Ẹ̀ ṣọ́ ló ṣèkà ni. Ṣèbáni tó bá ṣèkà, ẹ má bínú jàre, ṣèbẹ́ni tó bá ṣèkà ló máa sọ pé ìjọba amúnimóògùn. Ẹni tó bá ṣèkà nìyẹn náà, òun náà máa mú, because kò sí bó ṣe máa ṣèkà láyé náà tó ní kẹsùn ẹ̀ náà, òun náà máa sọ pé ìjọba amúnimóògùn. Ṣe ní gbọ́, ṣe ní pé ọ̀rọ̀ tíyà yìí sọ yìí, bíi pé wọ́n ti bóyá wọ́n ti fún yàn lówó ni, I don't know, torí ẹ gbọ́ nínú ọ̀rọ̀ ẹ̀ náà, wọ́n fún yàn lówó, sàn dẹ̀ send àwọn ọ̀rọ̀ sí pé ìyá ìwọ náà ṣe lè jáde, ìwọ ìyá tó mọ̀ pé, in fact.
Sunday, ìjọba amúnimóògùn ni. Èmi ò ríbi tó máa gbé nígbèsí ayé yìí tán ní gẹ̀ẹ́tì ẹ̀. Nàìjíríà
Ìyẹn tó bá ṣe nǹkan tí ò dáa, tó bá ṣe nǹkan tí ò dáa, bẹ́ẹ̀ tó bá pààyàn ni, kò síbi tó lè gbé tán ní get ẹ̀. Ṣe Sunday Igboho ò pààyàn, kò ṣe nǹkan tí ò dáa. So ìyá tó bá máa sọ̀rọ̀, ẹ lu ọpọlọ yín, kẹ́ lo làákàyè yín. Bóyá kẹ́ bá fẹ́ sọ̀rọ̀, bóyá kẹ́ lọ fọ eyín yín náà kẹ́ tó mọ nǹkan tẹ̀ ń sọ.
Ibi tí passport rẹ̀ ré kọjá tó bá wọ̀, Nàìjíríà ní agbára ẹ̀ within 24 hours.
Àǹso ṣàrò bóyá bí Nàìjíríà yìí ṣe rí ni bíbá yìí rí ni.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n mọ ibi tó wà.
Àǹso.
Kó o kú òun Germany, wọ́n mọ ibi tó wà.
Àǹso anywhere.
Kódà kó wà nínú Áfíríkà.
Anywhere tó má lè wà, tí ò bá ti ṣe kankan, tí ò ṣe kinní, wọn ò ní mú anybody. Ìyá, ẹ mọ nǹkan tẹ̀ ń sọ náà, ẹ lu ọpọlọ yín kẹ́ mọ nǹkan tẹ̀ ń sọ. Ẹ kàn lanu, ọ̀rọ̀ kan jáde lẹ́nu yín.
Ká wà yẹn, wọ́n ti lu jára wọn o. Wọ́n jẹ́ ìtàn ẹ̀. Àwọn Haúsá sì ń kìlọ̀, Fúlàní ń kìlọ̀. Ǹjẹ́ gbọ́, torí gbogbo ohun tó wọ́n, ebi nǹkan kan yìí, inú ìrìn àjò burúkú tẹ́ ẹ bá tẹ́ ẹ fà wá sí nìyẹn o.
Ṣé Sunday Igboho ló jẹ́ kébi wọn, ló jẹ́ kó oúnjẹ wọn? Ẹ mà gbà mí pé ṣe ní pé ìyá yìí, ó dà pé ó ti lọ fa ṣíṣà, bó ti lọ fa gbó kó tó máa sọ̀rọ̀. Ṣé nǹkan tó ń ṣe Sunday Igboho dàlúrú ni, àbí Sunday Igboho ti bọ́dà ni tẹ́ fi sọ pé nǹkan tó ń dálẹ̀ ló fi jẹ́ kó oúnjẹ wọn? Torí ẹ̀ rí pé ọ̀rọ̀ tí ìyá yìí sọ yìí, ẹ̀yin náà máa gbọ́n náà. Ó ga o. Ó dàbí pé ara àwọn ẹ̀jẹ̀ ìyá Onítìrí tó ṣì kù òun leléyìí.
Táwọn ń pariwo oúnjẹ wọn, bàbá ṣẹ̀ṣẹ̀ gba ọ̀pá àṣẹ rẹ̀ ni o. Tó dájú ní ìsìn.
Lọ́kàn ayé.
Ṣe mọ̀ pé tẹ́lẹ̀ àwọn òpònú
Bíi ti yín.
tó jẹ́ pé wọn ò ro wípé ẹni fẹ́ ṣe president yóò mú identity, gbogbo nǹkan identity rẹ̀ kalẹ̀, táwọn ń wá wàkúwà kiri, ntí ò sọnù tán ń wá ká. Nígbà olè bá tún mú onílé, ṣé wọ́n fẹ́ ká àbá wọn ò lè rí ṣe? Ayé àtijọ́ náà máa fi ìlú wa tí ṣe Ìbàdàn, wọ́n máa fi sorí kìdọ̀là wọ́n á ní ibi olè tí ń jàre olówó.
So Ìbàdàn ni yín?
Ayé àtijọ́ ni, kò
Ìbàdàn, fake Ìbàdàn nìyẹn léyìí o.
Nìkan máa jí ọdí ìní béèrè pé kinní kan pé ṣó bá mú un máa gbé tí n bá ti suspect yẹ. Ìyẹn ò sí bẹ́ẹ̀ mọ́ o, ọ̀rọ̀ lásán ni.
Ó ga o.
Wọ́n ń kìlọ̀ fún ẹ̀ sìn o. Tó bá délẹ̀, àwọn ẹni bá láwọn dúró, wọ́n tún ti ń perí àwọn bàbá Afẹ́nifẹ́re.
Ìkìlọ̀ wo náà kí n torí Ọlọ́run? Kí lẹni ẹlẹ́ni kí lẹni ẹlẹ́ni sọ báyìí torí Ọlọ́run?
Wọ́n ń perí wọn, Kábíyèsí ààrẹ Gani Adams, wọn ò perí ààrẹ Gani Adams sínú ẹ o, wọn ò orúkọ rẹ̀ sínú ẹ o. Tètè tó bá jẹ́ pé orúkọ rẹ̀ ni wọ́n fẹ́ fi ṣe kinní, sọ fún wọn pé àkóbá ńlá tó ju tọrùn lọ náà máa ṣe fún ẹ.
Lọ́ fi ń ṣe kí ni? Àkóbá wo ni, ẹ̀yin ìyá yìí?
Sunday Igboho, òdodo ọ̀rọ̀ ni a máa sọ.
Àyà ọ̀rọ̀ òpònú lẹ̀ ń sọ, kì í ṣòdodo ọ̀rọ̀ rárá.
Tó bá fẹ́ kémi pẹ̀lú rẹ̀ one on one, ìlú èbó ló wà, ká jókòó ká sọ̀rọ̀ yìí, kí n tó fi àwọn nǹkan kan hàn ẹ́.
Kí ni a fi ń hàn? Ẹ̀yin yóò ṣì. Ẹ má bínú o.
Kò síbi wọn ti lè mú ẹ o. Mi ò fẹ́ sọ̀rọ̀.
Ẹni tó bá ṣe nǹkan tí ò dáa ni, ẹni tó bá pààyàn náà máa múyàn bí lẹ́niwẹ̀ẹ́ tó bá wà.
Ẹlẹ́ni ní wẹ́gẹ́wẹ́gẹ́ báyìí o.
Ẹ̀wọ̀n náà tẹ̀ mọ́ ó dáa.
Ǹjẹ́ gbọ́, n bá fi nǹkan kan hàn ẹ́.
Kí ló fi ń hàn?
Àtàwọn ẹni tán ju kinní sí mi.
Ṣe ti rí pé wọ́n ṣe lọ jù sí náà, wọn lè jù sí lásán. Ṣe ti rí nǹkan tí mò ń sọ? Wọn yóò ṣe.
Wípé kí n ṣe ìkìlọ̀ lédè Haúsá náà.
Ìwọ ló ń ránṣẹ́ àbí?
Kí n ṣe ìkìlọ̀ lédè tí n bá fẹ́, mo ní hẹ́ẹ́. Kì í ṣọmọ Yorùbá o.
Ṣé ń gbọ́?
Haúsá sọ side Yíbò náà, wọ́n jù sí mi o.
Nǹkan kan náà nìyí.
Kò sí ìlú tí ò pè sí mi lọ́wọ́.
Ìbàjẹ́ pẹjọ torí kọlẹ̀ ni.
Àwọn èyí tán fi Yorùbá Nation yín náà lẹ̀, wọ́n jù sí mi o.
Ara rẹ̀ Ẹ má bínú, ara rẹ̀ ẹ̀yin ọ̀dàlẹ̀ náà ni ara ẹ̀yin tẹ́ ẹ bá gbogbo movement Yorùbá jẹ́, ara yín náà lélẹ́yìí.
South Africa.
Ẹ̀yin yóò ṣe ẹ̀yin ìyá ìyá, ẹ̀yin ìyá tó kú àmọ̀nà ọ̀run má lọ yìí.
Sunday, ṣọ́ra ẹ̀. Wọn ò pè rí bàbá Akíntóyè o.
Ah, ó lágbára o.
Pè rí onítì.
Kí lẹni ẹlẹ́ni ṣe báyìí torí Ọlọ́run?
Orúkọ rẹ lórí net kankan ní ọ wà relevant, wá nǹkan míì gbé ṣe. Èyí tá ń pariwo rẹ yìí, má jẹ́ wo kó bá ọ.
Kò sẹ́ni tó ń kó bẹ́ẹ̀ nìkankan.
Tó o bá fẹ́
Àjọ ń jà fún jàǹgbara wa ni.
You are not a president.
And so
Ipò kí ló ní nígboro Nàìjíríà? Olówó ni.
Lọ béèrè lọ́wọ́ Google, á sọ fún ẹ.
Ńlá fẹ́ mọ̀ ẹ́ sí.
Ìyá ìyá.
Olówó ni ò sí ò lọ́fíìsì tá a lè pè ọ́ sí pé Senator lágbájá Sunday Igboho.
Àwọn gan bá yín du senator, ṣáwọn senator yín lẹ́jọ́ ń ṣòṣì kiri.
Party la tún mọ̀ ẹ́ sí, ó tán.
And so
Wọn ò dé lè pè ẹ́ ní "Ah, lágbájá yìí o, ó ní igbákejì gómìnà."
Ẹni tó ń jìjàgbara gan ò ní ìdẹ́ ẹ, kò ní ìdẹ́ ẹ, ọ̀ ní ìdẹ́ ẹ.
Ìkìlọ̀ ni mo ń ṣe fún ẹ o.
Ìkìlọ̀ òṣìwò lọ sí fáwọn ọmọ ẹ?
Ó máa ń jẹ́ kó jẹ́ ó máa ń ya tẹ̀gbọ́n-tàbúrò.
Ṣọ́ sọ pé family tẹ́lẹ̀ ni àbí kìlọ̀ òṣìwò ni ìyá burúkú yìí ń ṣe? Òun ṣèkìlọ̀ fún ṣe Sunday Igboho, sójọ́ ọmọ ẹ ni? Sójọ́ ọmọ àwọn ọmọ ẹni kó lọ ṣèkìlọ̀ fún, káwọn ọmọ ẹ náà gbọ́ nǹkan tó ń sọ, kán wò pé àìyá nǹkan tẹ̀ ń sọ yìí ò make sense, torí òun sọ̀rọ̀ ní ìsìnkìlọ̀ ló ń ṣe fójọ́ mu àbí ọ̀rọ̀ tí wọ́n yẹ òpònú yìí sọ, ṣé ọ̀rọ̀ tó sọ ló máa jẹ́ kí Sunday Igboho má ṣe nǹkan tó yẹ kán ṣe? Ṣé bọ́n ṣe ń pa gbogbo Yorùbá, bọ́n ṣe ń pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan yẹn, ṣó dùn mọ́ wa nínú ni? Ó mi pé bọ́n ṣe ń pa wọ́n yẹn, ó dùn mọ́ ìyá yìí nínú, ló jẹ́ kí ìyá máa sọ̀rọ̀, because mi tí rí nǹkan tí ṣe Sunday Igboho sọ, tí ìyá yìí ti ń fọ́nà tẹ́ lẹ́nu, táwọn Fúlàní náà ti ń fọ́tọ́, gbogbo wọn ti ń fọ́tọ́ lẹ́nu. Okay, now nígbà tí wọ́n pààyàn ní ìwèrè tí ṣe Sunday Igboho sọ pé ẹ kúrò ńbẹ̀, ẹ má pàwọn èèyàn wa mọ́. Okay, now ilẹ̀ Haúsá wọn láti iye ọdún yìí, ẹ̀yin sẹ́yìn gbọ́ pé Yorùbá tó wà bẹ̀ wọ́n pa àwọn Fúlàní bẹ́ẹ̀ ni? Sẹ́yìn gbọ́ pé Yorùbá kan ó pa Haúsá kan tó wà ní ilẹ̀ Haúsá, ipò tó tiẹ̀ pa àbó tiẹ̀ ná lásán rí ni? Kò ṣẹlẹ̀ náà. Ẹ̀yin Haúsá yẹn wá ń wá sí bíbá yín, Fúlàní Haúsá wá ń wá sí ilẹ̀ Yorùbá, ẹ wá ń pa àwọn Yorùbá anyhow. Àwọn tí wọ́n sọ̀rọ̀, ẹ̀yin ìyá tó kú má kú yìí, ẹ wá ń sọ̀rọ̀ pé kó ṣọ̀rọ̀. Kí lẹ́jẹ́ lẹ́yìn ṣe nísìn? Àbí wọ́n gbọ́ news rí láyé látijọ́ tí wọ́n ti délé ayé pé ẹ Yorùbá kan tó wà nílẹ̀ Haúsá o, ó pa Fúlàní kan o, àbí ó pa Haúsá kan o? Ṣé gbọ́ rí ni? Àbí ẹ̀ mọ iye àwọn Yorùbá tí àwọn Fúlàní ti pa nílẹ̀ Yorùbá ni? Ẹ tún máa wá sórí ilẹ̀ wa, ẹ tún máa pààyàn, ẹ tún máa ṣe bó ṣe wù yín, ẹ máa rape àwọn ọmọdé, ẹ máa pa wọn, ẹ máa góòlù, ẹ máa ṣe everything. Wọ́n tún wá sọ̀rọ̀ wípé ẹ̀yin people yìí o, ẹ kúrò lórí ilẹ̀ wa, òun fún yín ní 7 days o, ẹ̀yin yóò ṣí iná. Tún wá sọ̀rọ̀ pé kí Sunday Igboho sọ̀rọ̀, kí ló ṣe gangan náà? Ah, ah.
Kó máa di lọ́la, kó má yí pé èmi gan ni wàá dìde tí màá sòtọrọ fún ẹ, tí ń là wọ́n lójú gan.
Kí ló ń la àwọn òun ńlá lójú? Kó ló la àwọn ọmọ ẹ lójú àtàwọn ọmọ ọmọ ẹ lójú.
Sunday, Ṣọ́ra ẹ.
Wọn yóò ṣì yìí tó mọ̀ nǹkan tó ń sọ. Kí ló ṣe?
Ẹ̀yin ọ̀rẹ́ rẹ̀ tẹ́ bá ń bá sọ̀rọ̀, tí ń bá ń fọ́kẹ́ wájú yẹn ni ó fọ́kẹ́ níbi tẹ́ ẹ ti ń jọ.
Àbí wọ́n gan ni kó fọ́kẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ tó jókòó tì, kó rọra jókòó ẹ jẹ́jẹ́ tó bá mọ̀ nǹkan tó fẹ́ sọ.
Kò ráyè òṣì. Bẹ́ẹ̀ ṣe rí bàbá yẹn, Ìrìn àjò rẹ̀ ti kọjá tẹ́ ẹ lérò.
Àjẹpẹjọ ń ṣòṣì papọ̀ náà ni.
Tó bá ṣe ọdún 8 rẹ̀ pé ẹlòmíì tó bá gbé e, má jẹ́ wọ́n dojú wàhálà kọ ẹ.
Nígbà tí wọ́n ti kọ́ ọmọ ẹ kúrò nílé.
Ó ní tó yẹ kó o ṣe tó o ṣe tí orúkọ rẹ̀ ó fi trend, but ó máa hùwà bí òpònú.
Ìyálà ìyá ẹ lòpònú, àwọn ọmọ ẹ lòpònú, àwọn ọmọ ọmọ ẹ lòpònú.
Ó máa jẹ́ kó máa gbọ́ orúkọ rẹ̀ nínú ìbàjẹ́ púpọ̀.
Kí ni ìbàjẹ́ tí ṣe Sunday Igboho ti ṣe ní ìsìn? Because kò yé mi. So tí n bá ń sọ̀rọ̀, tí n bá ń bò ya ẹ jọ̀ọ́, ẹ má bí, ẹ má sọ pé ẹ mò ń sọ̀rọ̀ ságbàlagbà o. Ẹ̀yin náà wò tóun náà sọ̀rọ̀ sọmọ ọlọ́mọ. Kí lẹ́ni ẹlẹ́ni ṣe nísìn? Kí lẹ́ni ẹlẹ́ni ṣe tó kàn sọ pé ẹ kúrò lórí ilẹ̀ wa lásán, pé má pa àwọn èèyàn wa mọ́, ṣáwọn tó ń pa ń bẹ̀yẹn fún wọn ṣèyàn ni? Wọ́n wá sọ pé ó sọ̀rọ̀ bí òpònú, òun wà bí òpònú. Ta ló ń sọ̀rọ̀ bí òpònú? Ta ló ń wà bí òpònú tí ò bá ṣe ìyá fọ̀fúngbẹ̀mù yìí? Ṣé ọ̀rọ̀ níyà yìí ń sọ ni? Ìgbà tí wọ́n kó gbogbo ọmọ ìṣòwò sọ pé Germany ló wà, ìgbà tí wọ́n kọ́ àwọn ọmọ ẹ tó wá jókòó tí ọmọ ẹ ní Germany, ṣé bí German government ń ṣèjọba wọn, ṣé bẹ́ẹ̀ ni Nigeria government ń ṣèjọba wọn ni? Àwọn ní kí Yorùbá lọ ká pín káwọn people yẹ pa ọmọ ẹ wá fọ́tọ́ lẹ́nu. Ìgbà tó, in fact,
Ibi tó dáa díẹ̀. Àwọn ẹni wọ́n ń fi wá ṣe màmá màmá lónìí.
Màmá òṣì Màmá òṣì níyìn, àǹtí òṣì níyìn.
Wá ṣàǹtí àǹtí. Àwọn sowó kan náà gbé fún wa ni.
Ẹ̀ ń ṣàǹtí rárá.
Ẹ lọ béèrè lọ́wọ́ bàbá Tinubu, sọ́mọ ìyá mi rí.
Ní ọ̀kan ayé kò kàn wá.
Tó bá máa ṣe lónìí.
Tí wàá ní pé ká gbalẹ̀ wa.
onípò tó máa ní, tí ìyá rẹ̀ ó fi ní agbára.
Ní yóò fò.
Àwọn rádaràda tó ń tẹ̀lé yẹn, gbàgbé.
Àbí wọ́n gan làwọn rádaràdá tí wọ́n gan ń tẹ̀lé. Wọ́n ṣe ń pààyàn yẹn ń dùn mọ́ ẹ nínú.
Gbàgbé Sunday.
Ẹ má bínú pé mò ń pause, mò ń play, because ọ̀rọ̀ tí ìyá yìí sọ yìí, ó ń bí mi nínú gidi ni. Mi ò lè blame ìyá yìí. Tó bá jẹ́ pé ọmọ ẹ̀ tó fi sí Germany yẹn, ó wá lọ lé àwọn Fúlàní wá pa ni, tó bá wá pa tán, kọ́ wọ́n send fídíò sí pé nǹkan tí Sunday Igboho sọ lé, bóyá kò ní support ṣe Sunday Igboho, àbó máa support wọn. Kọ́ ti mú ọmọ ìyá yìí, kọ́ ti pàdánù, àbí kọ́ ti rape ẹ̀, kọ́ ti ṣe oríṣiríṣi fún, bóyá ọmọ wa bọ̀ tàtà máa sọ̀rọ̀ ọ̀rọ̀ òṣì lẹ́nu. Ìwọ ìyá àgbàyà burúkú, ẹ̀yin ìyá ọ̀dájú èèyàn tó ṣe ń pa àwọn èèyàn yẹn, ṣó ń dùn mọ́ yín nínú ni? Ẹlòmíì wá pa ọmọ ẹ̀, wá pa ọkọ ẹ̀. Tó bá pa ọkọ ẹ̀, obìnrin yá dọ́gbọ́, kò ní sí nǹkan kan. Nàìjíríà gọ̀ọ̀mù tó yẹ kò sí any help kankan tó fẹ́ ṣe fẹ́ anybody. Wọ́n pa ọkọ ẹ̀, wọ́n pa gbé nìyẹn ní ìyàwó amáráre kiri, ọmọ amáráre kiri. Ẹ ṣe Sunday Igboho sọ pé kí ẹ kọ́ fi stop sí kíni kó má ṣẹlẹ̀ mọ́. Ìwọ ìyá ìtún wá sọ̀rọ̀ kí lẹ́lẹ́lẹ́ni sọ. Ah, ó lágbára o, èyí yóò fò.
Kí la wálé ayé wa? Kí ló dé ẹsẹ̀ 6?
Ẹ̀wọ́ náà mọ̀ bẹ́ẹ̀.
Ẹsẹ̀ 6.
Ẹ̀wọ́ ló ronú, tó bá jẹ́ ronú ni wàá mọ̀.
Ọ̀rẹ́ ó máa ṣe gbàásì lórí net lòún fẹ́ kó kàn máa pariwo rẹ̀. Wá nǹkan míì mú nínú politicals
Ẹjọ́ lọ fẹ́ rò.
Ó ní kálukú ló ní platform ẹ̀.
Ìtọ́ náà ti gbélé lọ́wọ́, máa ṣe láṣeyọrí.
Ó lè sọ̀rọ̀ lórí nǹkan tó wọ̀n. A sì ti ń béèrè lọ́wọ́lọ́wọ́. Ṣé wọ́n sọ fún wa pé wọ́n fún wa lówó data ni?
Wọ́n fún yín lówó lẹ́yìn ìyá.
Kí bàbá Tinubu ó gbé record ẹ̀ jáde nínú àwọn ẹni tán bá fún lówó.
Tinubu ò ráyè tí yín, ṣùgbọ́n ó rán àwọn èèyàn sí yín.
Torúkọ àwa tá a bá wà lórí net, torúkọ wa bá wà
Torí ẹ̀rọ bóyá ẹ̀mọ̀ ọ̀rọ̀ sọ ni.
À ń jà fẹ́ lómi ìtọ́lọ́run ó bá ṣínà ayọ̀ fún níbẹ̀ ni.
Yóò ṣì.
Wàláì, bọ́lọ́ bá ṣínà ayọ̀ fún ọ níbẹ̀. Kì bá jẹ́ míì tí ó bá ṣẹlẹ̀, ìdùnnú rú gbogbo wa yìí ni. Ìyẹn wò ní ká ní kó gbọ́mọ ọba fọ́sùn.
Ṣé gbọ́mọ bà fọ́sùn báyìí torí Ọlọ́run?
Nigeria is for anybody. Ntọ́ ibú wa sọ pé
Nigeria is not for everybody.
Láti lè ní kí Wike kó kúrò l'Àbújá. Ìwọ gan ò lẹ́tọ̀ọ́ àti ká máa forúkọ rẹ sọ pé kí Fúlàní tàbá Haúsá ó lọ.
Ẹ̀rù ń báyìí ni. Ó ní ẹ̀tọ́, anybody ló lẹ́tọ̀ọ́ láti lè sọ nǹkan tó bá wù kó sọ, nǹkan tó bá tó wù kó sọ síta, and he has the right to say it. Kì í ṣe ẹ̀yin ìyá àpònú ilẹ̀ máa sọ pé kò lẹ́tọ̀ọ́ láti sọ kí ni ẹ́. Ah, àgọ́ náà sọ náà nìyẹn.
Ọmọ
Orí nìyẹn ilé ìfín rìn, kò ń ṣẹ̀ṣẹ̀.
Ṣakí, àwọn náà kún dálẹ̀, wọ́n kún ní ìdí obìnrin tó jáde síta tó gbé Tinubu jáde jọ sí. Ọmọ sáìdì Ìgbòho ni tí mo dá lóhùn pẹ̀lú Haúsá.
Ẹjọ́ lẹ fẹ́ rò.
Mo dá lóhùn pẹ̀lú Haúsá, mo dá lóhùn pẹ̀lú Yorùbá.
Wọ́n ráyè ní kò kàn wá.
Mo láwọn èèyàn nínú ìjẹ́.
Ìyẹn wá ń kọ́.
Ọba Yorùbá ní ìjẹ́ Ògbómọ̀ṣọ́ mọ̀ ni.
Àǹso.
Tí ò bá tí
Ṣọ́hun pààyàn bẹ́ẹ̀ ni? Ṣọ́hun pààyàn ní ìjẹ́ ni nígbà tí ẹ sọ pé ọba Yorùbá ṣó pààyàn bẹ́ẹ̀? Ìbàjọ́ pààyàn bẹ́ẹ̀ ni wọ́n ti ní tú síta.
Ní bọ́dà àwọn yẹn ló wà, kò tó mọ kò ní ló wà.
Ẹjọ́ ló fẹ́ ro, story ló fẹ́ sọ.
Tó bá ń lọ sọ́nà Agadez.
Wàhálà ẹ̀ nìyẹn.
Ní Yàmẹ́, ní headquarter wọn ní Yàmẹ́.
Kò kan ayé.
Yorùbá náà ló tún head wọn ní embassy.
Ẹ ṣé bá ṣe ń ṣe ń bẹ̀, ṣé bẹ́ẹ̀ náà ṣe ń ṣe Nàìjíríà?
Tí wọn ò bá tí ì pààrọ̀ wọn nígbà ayé Kúnchín làwa ti ṣe Làwa ti ṣe láti ṣeré gbabẹ̀.
Àfi Kúntí náà. Ayé ọdún ọdún ló ń sọ, ẹ ti rí pé ayé ò lọ́pọlọ.
Bóde Mauritania lónìí wà bá Yorùbá ń bẹ̀.
Àǹso.
Ó Ògbómọ̀ṣọ́ ó bá àwọn yẹn ti ẹ̀rìn jù.
Ṣé bọ́ ṣe ń ṣe lọ́hùn lọ́ ń ṣe ń bí i ni? Táwọn Yorùbá wa bá anywhere, táwọn Yorùbá wa bá wà, ẹ̀ mọ̀ ọ́n máa wùwọ́ ọmọlúàbí, but àwọn Fúlàní wọn tó ń wá síbi ẹ̀rí bọ́ ṣe ń pa wá ń pakúpa ni. Àbọ̀rọ̀ òpònú wo nìyá yìí sọ lẹ́nu? Ah.
Bẹ́ẹ̀ ló bá Ìbàdàn.
Àǹso.
Àwọn Ìgbòho ní nǹkan nǹkan ní Ṣakí ní.
Ẹjọ́ ló fẹ́ rò.
Oríṣiríṣi Ìsẹ́yìn. Àwọn yẹn ná kún ìrìn àjò. Tán bá níta ló sọ kó lè mí ni.
Yóò ṣe.
Ọkọ̀ street wà ní Jọ́ọ̀sì o tó Ògbómọ̀ṣọ́ gbélẹ̀.
Àǹso.
Ọkọ̀ ìdílé ń bẹ ń Jọ́ọ̀sì.
Kò kan ayé.
Ilé òkèrè ojú.
Kò kan ayé náà.
Ilé Arárọ̀mí.
Kó wà ń bẹ́ẹ̀, ṣáwọn Yorùbá bẹ́ẹ̀ ń pààyàn ni.
Ilé Òǹtó ó wà ń Jọ́ọ̀sì. Lọ́jọ́ rí.
Ìwọ gan ni kò jẹ́ kó rí ẹ pé ìyá.
Tó bá léèyàn ní gbogbo ìgbèríko.
Ṣáwọn Yorùbá tó wà ń bẹ̀ ń pààyàn.
Tó bá forúkọ rẹ ta mọ́, yóò ta mọ́ Kútọ́nù o tó ò ní ráyè dé Kútọ́nù yẹn mọ́.
Ìyá gbàgbé.
Gbàgbé.
Oh.
Tó o bá fẹ́ ká máa pe orúkọ rẹ, wò ó lè sanwó data fún mi gan papọ̀ ìwé
Ẹ ti rí pé bí ń pààyà.
Tí máa gbé orúkọ rẹ lọ́tún
Ìyá fi style sọ̀rọ̀ síta.
Sí dáadáa. Mi ò fẹ́ máa gbórúkọ rẹ sí tí ò dáa, tí kú máa bá lọ bẹ̀, tárùn máa bá lọ bẹ̀.
Ó mà ṣe o.
Gbogbo àwọn ẹni tó sọ ẹ̀mí wọn nù ní last year. Tó o bá tiẹ̀ ṣàánú pé kò sí ọmọ rẹ̀ ń bẹ̀, kò sí ẹbí rẹ̀ kankan bẹ̀, àwọn ọ̀rẹ́
Ṣọ́lọ́run ló pa wọn ni? Ṣọ́ní ṣi Sunday Igboho ló pa wọn ni? Ṣèbí Nàìjíríà gọọmẹ̀ pẹ̀lú ẹ̀yìn yóò fò yìí náà lẹ́jọ́ pawọ́ pọ̀.
Fẹ́ yà ní. Mo wà ní Jámánì o.
Oh.
Tó bá wà ní Jámánì, o lè invite.
Ọ̀ tí ẹ lè invite irú ẹ̀rín ẹranko báyìí. Ìwọ wà ní Germany, ṣé bí German government ṣe ń ṣe nìyẹn? Aṣáà rí àwọn àrí India, àrí Tunisia, àrí other countries, gbogbo wọn ń gbé nílùú yìí, kálukú dẹ̀ maintain ilé ẹ̀. Now, nígbà táwọn Fúlàní wá wá, ẹ̀tún wá wá, ẹ̀tún wá ń pa wá ń bẹ̀ nílùú wa, ẹ̀ wá ní kéèyàn máa sọ̀rọ̀ nígbà téèyàn ò ṣe múgùn. Ṣèbí Jámánì ni wọ́n wà ìdánwò lórí tán sọ pé ọmọ India kan o, ó dá wàhálà lẹ́ o, ọmọ kìíní kan, ọmọ Tunisia kan, àbọ̀mọ UK kan tó ń gbé Jámánì o, ó dá wàhálà lẹ́ o, wọ́n ṣe gbá kan o, wọ́n ṣàwo kan. Ṣé wọ́n gbọ́ rí ni? Ìlú wọn tòrò náà. Oríṣi anybody ló lè wá sínú ìlú èèyàn tó bá ti maintain ilé ẹ̀, tó dẹ̀ ti follow law wọn. Àwọn yẹn wá wá sọ́dọ̀ wa nísìnyìí, ẹ wá ń pa, ẹ wá ń pa, bẹ́ẹ̀ ṣe ń pa lẹ́ ń gbalẹ̀, lẹ́ ń ṣoríṣiríṣi. Èèyàn wá sọ̀rọ̀ ní ìṣó wá sọ̀rọ̀. Ìwọ náà wọ tó wà ní Germany, ṣé bí Germany government ṣe rí nìyẹn ni? German government yàtọ̀ sí Nigeria government náà. Wọ̀ yẹn ẹranko yìí.
Mi. Tó bá dẹ̀ ní kí n invite ẹ, máa invite.
Ọ̀ tí ẹ lè invite irú ẹ̀yin idiot yìí.
Má ṣe tàn ẹ́.
Ah, ah.
Ìkìlọ̀ náà ní í ṣe fún ẹ.
Ìgbà tí wọ́n wá jókòó tó mú ẹ níbí.
Tàwùsá tí mo ṣe máa jù síta.
Àwọn tí wọ́n ní àwọn, ẹ má bínú jàre. Ìwọ wá jókòó tí ọmọ ẹ bì, òun tọ́jú ọmọ ọmọ ẹ bì. Àwọn tí wọn ò rí bí lọ, tí ò síbi tán fẹ́ lọ, tí ò sí ẹni ẹ̀bùn fún wọn, wọ́n tún ń pa wọ́n síbẹ̀. Ẹni ẹlẹ́ni tí wọ́n á sọ̀rọ̀, ìwọ ìyá tí wọ́n á sọ tọ́, wọ́n fọ́tọ́ lẹ́nu. Sọ̀rọ̀ gidi nìyá ìsọ lẹ́nu ni.
Ti lè ní kẹ́ni bọ́dì ó kúrò níbì kan. Wọ́n dẹ̀ fa ẹ̀ létí, Yíbò gan ti ń fa ẹ̀ létí.
Ó jọ bẹ́ẹ̀.
Ìjọba.
Yìí yóò ṣì.
Ṣọ́rẹ́ o. Èmi ò ní ẹ má ní nǹkan kan báyìí ní tèmi.
Àti mọ̀ náà tẹ́lẹ̀ náà.
Kódà bẹ́ẹ̀ bá ní kú yá báyìí, máa ń sọ pé ibo ló wù yín láti yìn ẹ́ yìn.
Wọ́n ló máa gbọ́jọ́ ọkọ ẹ̀ tó máa.
Mi lẹ bá fẹ́ gbé ẹ pàdé, ẹ jọ pàdé lọ́rùn.
Nígbà tó mọ̀ pọ́ mi ò sí ń lé. Nígbà mọ̀ pọ́ mi ò sí ń lé.
Kò káyé. Ọba tó bá tẹ̀lé ẹ yóò lọ sí.
Àmọ́ bẹ́ẹ̀, àwa náà mọ̀ bẹ́ẹ̀, àwa náà mọ̀ bẹ́ẹ̀ wípé àwọn ọba ò lè rárá. Nǹkan táwọn ọba ò fi lè support Yorùbá nation náà nìyẹn. Ṣe dá àwọn ọba tí ò bá support Yorùbá nation, either they like it or not, Fúlàní ṣì máa wá padà jẹ́ emir lé wọn lórí, tó jẹ́ pé wọ́n máa kàn wà bẹ́ẹ̀ náà, àbí kán gbá wọn dànù, àbí kán pa wọ́n dànù. Ara nǹkan tá à ń sọ náà nìyẹn. Ṣé ti rí wípé ara ìdí tí àwọn ọba Yorùbá, ilẹ̀ Yorùbá tó wà Nàìjíríà, ara ìdí táwọn fi ní support náà nìyẹn. Ṣé tí ń gbàgbọ́ tó ń sọ ní ìsìn, táwọn ọba bá tẹ̀lé, wọ́n máa ṣe kíni, wọ́n máa ṣe kíní kan fún wọn. Ṣe bẹ́yìn náà gbọ́?
Ìjòyè tó bá tẹ̀lé ẹ
Àwa náà mọ̀, àwa náà mọ̀, àwa gò ní ìdí wọn gbàjẹ́ pé ẹjọ́ mọ́ ni yóò fò.
Yorùbá tó bá tẹ̀lé ẹ, gbàgbé pa àwọn ọmọ tẹ́ ìran kiri o, àwọn náà ń fọpọlọ ṣe o.
Everybody ló ń fọpọlọ ṣe nǹkan.
Ní Kogi State, lọ wo bí wọ́n ṣe gé ẹsẹ̀ Fúlàní.
Fúlàní ẹyọ kan ní o.
Wọ́n rí ẹsẹ̀ yẹn.
Ẹ má bínú o, Fúlàní ẹyọ kan ní ìyá yìí ń sọ yìí o, pé ní Kogi State kọ́ lọ́wọ́ bọ́ ṣe gé ẹsẹ̀ Fúlàní. Ẹ jọ, ẹ pé ìyá ìbọ̀tà pé Fúlàní mélòó náà gé ẹsẹ̀ wọn. Fúlàní ẹyọ kan ní káṣẹ̀ wá sọ pé márùn lọ́wọ́ á gé ẹsẹ̀ wọn, káṣẹ̀ sọ pé márùn márùn náà gé ẹsẹ̀. Ẹ jọ, iye thousands àwọn Fúlàní tó ti ń pa Yorùbá látijọ́ nǹkan tẹ́ sọ̀rọ̀. Àwọn ajájàgé Fúlàní ẹyọ kan lẹ́sẹ̀ lásán, ìwọ yóò fòyì wá ń sọ̀rọ̀ pé wọ́n gé Fúlàní lẹ́sẹ̀. Ẹyọ kan péré nínú thousands of Yorùbá tó ti ń pa, àtọmọdé àtàgbà tó ń padànù, tó ń lé wọn kúrò ńbẹ̀. Àwọn ajájàgé ẹyọ kan lẹ́sẹ̀, wọn á fọ́tán lẹ́nu.
Báyìí táwọn Àmọ̀tẹ́kùn náà tún tí wọn ò sọ nǹkan kan sí.
Wọ́n ṣe máa sọ̀rọ̀?
Tí wọ́n sì pè wọ́n sí.
Thousands of people táwọn Fúlàní pàṣán sọ̀rọ̀ ni. Do me and do you ní.
Táwọn náà bá gbámú, wọn ṣe fún ni.
Kò sáyè yẹn mọ́.
Wọ́n ṣe fún ní tí pẹ́kẹ́ ò lè ṣẹlẹ̀.
Iṣẹ́ tí ń gbọ́ báyìí.
Gbàtà bá tẹ́ bá para yín tán nínú.
Ṣé ń gbọ́ ìyá? Ṣé ìyá lélẹ̀?
Kí ló ń sọ yìí? Ẹ tẹ̀yàn mọ́lẹ̀, ẹ ní bó ló ṣe ṣe yé.
Ṣé ń gbọ́?
Ẹni àná lára ń tà.
Èèyàn mélòó ni Yorùbá ti, Fúlàní mélòó ni Yorùbá ti tẹ̀ mọ́lẹ̀? Ṣé wọn pàwọn Yorùbá, a máa ń rọ́ nǹkan mọ́ra gidi, a máa ń gba ẹ̀gbin gidi gan mọ́ra. Èèyàn mélòó ni Yorùbá ni ó ti tẹ Fúlàní mọ́lẹ̀? Ẹ wo àyè, ẹ wo àtijọ́ láti bí ọdún tí Fúlàní ti ń tẹ Yorùbá mọ́lẹ̀, tíyà ìwà ń sọ̀rọ̀ nísìn.
Ẹ lọ ṣọ́ra yín.
Ẹ̀yin gan ni ká ẹ ṣọ́ra yín, ìyá.
Mẹbí ìlú kan ni Fúlàní tó jẹ́ pé ibẹ̀ ni ìyá rẹ̀, bàbá rẹ̀, ibẹ̀ ló kú sí. Ìlú kan ló wá yìí náà.
Ìyẹn ò kan yé.
Àwọn ọmọ rẹ̀ ti gbàgbé ìlú.
À ń so ó fẹ́ jọ́ ló fẹ́ rò.
Nọ́sẹ̀sì wò nílùú yìí wà láì gbàgbé.
Ooo. Ìyá yìí kan ó kàn wọ́n mi ni.
Ní ìsìn wọ́n ń gbé Jámà, wọ́n ń gbé ẹni tí ò jámà, wọ́n ń rù lọ lẹ́ràn yìí. Ó gbọ́n tí Prime Minister German sọ ni lọ́dọ̀ Tinubu.
Kí ló sọ?
Bàbá ò gbòṣì láàyè lórí ìjọba rẹ̀.
Ó ṣe sọ nǹkan tó sọ, ó sọ nǹkan tó sọ, ẹ̀yin yóò fò.
Tí wọn náà bá fẹ́ ẹ má dàjọba bàbá oníbàbá rú.
Àwa gan mọ nǹkan tó sọ. Ẹ̀yin yóò ṣì.
Ǹjẹ́ gbọ́n torí efele wà ń bẹ̀ tó yẹ kó oníkan lọ jagun tì.
Efele ò pààyàn náà. Nàìjíríà government àti Efele lọ́jọ́ ní issue. Àwọn ṣe Sunday Igboho, àwọn ní issue pẹ̀lú má ṣe ń pa àwọn ọmọ Yorùbá ni. Nǹkan tá a ní issue pẹ̀lú nìyẹn. Kán yẹn pa wọn mọ́, ká gbalẹ̀ wà. Ẹ̀yin yóò fòye wá sọ̀rọ̀ lẹ́nu, ẹ sọ fọ́tànfọ̀tàn lẹ́nu. Ṣé gbogbo ẹ̀ náà làwa náà gbọ́ tí yẹn sọ pé ẹ tí Sunday Igboho bá stop, àwọn ọmọ Yorùbá tó wà ní ilẹ̀ Haúsá, ẹ àwọn máa dá wọn padà. Ẹ dá wọn padà wá. Tí kò bá bàjẹ́, nǹkan ò lè tún ṣe náà. Táwọn ọmọ Yorùbá tó bá wà nílẹ̀ Haúsá, tó bá jẹ́ pé nǹkan tó máa solve problem ni, tó bá jẹ́ pé tó máa jẹ́ kí Yorùbá lọ nìyẹn náà, kó ṣẹlẹ̀ náà, kí àwọn Fúlàní tó wà ní níbo ló ń pe ibi tó ti lọ́ ṣe kínní, kí wọ́n kúrò ń bẹ̀, kó yé pa wá mọ́, kí àwọn Yorùbá tó wà nílẹ̀ Haúsá náà, àjò olè dùn náà kò nílé má relé. So káwọn náà kúrò ń bẹ̀, kó padà wá sílẹ̀ Yorùbá, kí Haúsá máa lọ lọ́tọ̀, kí Yorùbá máa lọ lọ́tọ̀ náà. Kí wọ́n ní problem tó wà ń bẹ̀? Ta ló ń threaten? Wọ́n ń threaten pé ẹ ọmọ lock oúnjẹ wọn ní gbọ́dọ̀. Ta ló oúnjẹ òṣìwò lẹ́ ń fún wa tẹ́lẹ̀ náà? Ṣáà sọ pé àwọn ò lè ṣe nǹkan wa fúnra wa ni? Àbóúnjẹ tó jẹ́ pé tẹ́tí mix chemical mọ́ náà, ṣé àkínrí gbogbo ẹ̀ ni? Èyí yóò ṣì náà tún wá ń support ẹ̀, tún wá ń sọ̀rọ̀ lẹ́nu.
Haúsá wọn fẹjọ́ ẹ̀ sùn, wọ́n tó ń kì ọ́ nílọ̀.
Wọn ló ń kí nílò, àbẹ́rù ló ń bá wọn.
Pẹ̀lú orúkọ rẹ̀.
Ẹ̀rù ló ń bá gbogbo yín.
Pé ló jáde.
Ìyá.
Sí kíní tí ò gbé.
Ẹ̀rù ló ń bẹ̀yìn àtàwọn Haúsá yín.
Èmi á ṣe tàwùsá, máa ṣe ti broken English, ká mọ̀ pé a ti kìlọ̀ fún ẹ gẹ́gẹ́ bí gèlè ṣe ṣe.
Táwọn wo lẹ́ ń kìlọ̀ fún? Ẹ lọ kìlọ̀ fúnra yín.
Ìgèlè sì ní kò mójútó fá yàtọ̀ sí tó lálẹ́. Wọn láì tí gèlè bá máa rí ẹ báyìí, yóò yọ sí ẹ.
Ẹ̀yin yóò ṣì.
Kò sá, kò sá, ẹni tíjọba mọ̀ ni.
Wọ́n sọ yín ọ̀kan ayé.
Bí ṣe ń ṣiṣẹ́ fún lu wọn ní ṣiṣẹ́ fúnlẹ̀ Haúsá, ní ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá. Gbàgbé rank tó wà lọ́wọ́ jèlé wà láì ojú rank senator mi
Wọ́n lọ fi gbowó náà, ìyẹn nǹkan wà náà.
Bó ṣe rí yẹn, ó dẹ̀ láyà bí kìnìún.
Nǹkan ayé.
Ó jẹ́ gbọ́n tó ń sọ.
Ẹ wọ́n mo lè rẹ́rìn jáde.
Samuel Pa ó mọ̀ pé wà nílùú èbó, ó ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú èbó ni.
Ẹ̀yin náà ẹ ti mọ gbogbo ẹ̀.
Ó pòórá ni.
Ẹ̀yin ti ẹ̀yin ya 24/7 ní íńtánẹ́ẹ̀tì.
Ìjẹ́lẹ̀ ní gbogbo ẹ̀ lọ́wọ́ o. Jọ̀ọ́, mi ò fi pọ́nlé. Kì í ṣèyàn kan, kì í ṣèyàn méjì ló ṣe àlàyé gbogbo tí ń ṣe. Ló sọ ìkìlọ̀ tó sì ń kìlọ̀ yóò mí ní ẹ̀ ní ẹ má jẹ tàn yín.
Ẹ jẹ́ kó kí gbogbo ẹ ṣẹlẹ̀, kó gbogbo ẹ dàrú, ká mọ ibi tá à ń lọ náà. Àbẹ̀wò ló ń bá yín lẹ́rù?
Káwọn àwọn máa sọ wọ́n lẹ́nu pé à ṣé bá a ní yíbò ní, ṣé bá a ní yíbò ní, òdodo nìyà ń tẹ́ ti paint lórí àwọn Haúsá àti Fúlàní, ó tó gẹ́.
Ah. Mo rò bẹ́yìn náà ti gbọ́. Mo lérò bẹ́yìn náà ti gbọ́ ọ̀rọ̀ tí ìyá yìí sọ, àwọn ìyá tó kú má kú yìí, àwọn ìyá amọ̀nà ọ̀run má lọ. Àjò lè dùn dúdùn bí mo ṣe sọ tẹ́lẹ̀ náà, kó ní eré má lè lé ẹ̀. Ẹ̀yin Yorùbá ti sọ tipẹ́tipẹ́ náà pé bàdídà tí wàhálà bá máa ṣẹlẹ̀, ẹ̀yin Yorùbá tẹ̀ wá ń la Haúsá yìí náà kúrò ń bẹ́ẹ̀, máa bọ̀ ńlẹ̀ Yorùbá yín, kí gbogbo Yorùbá, gbogbo Fúlàní tó wà nílẹ̀ Yorùbá pátápátá kó má kú ẹyọ kan, kí gbogbo wọn náà padà sílùú wọn, káwá wẹni tó máa suffer jù náà àwọn méjèèjì, because wọ́n mọ̀ wípé ilẹ̀ Yorùbá wa lóbi ṣeréṣeré.
Kò sí resources tá à nẹ̀. Òun ló jẹ́ kó fi lẹ aṣálẹ̀ Haúsá wọn lẹ̀, tó fi jẹ́ kó fẹ́ wá máa gbalẹ̀ Yorùbá. Ẹ́ ṣe Sunday Igboho kọ́ ọmọ ọkọ gidi, ọmọ ọkọ gidi, ẹni tó náà rán. Ó sọ̀rọ̀ lásán, ó sọ̀rọ̀ lásán, gbogbo àwọn Fúlàní tí ń gbọ̀n, ẹ ti ń gbọ̀n lẹ́nu, ẹ ti tẹ́ ẹ tẹ́bà ti ṣe kíní kan káwọn àwọn Yorùbá tó wà ẹ jẹ́ kán máa bọ̀ lé. Kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí. Tí nǹkan bá máa da náà, nǹkan kọ́kọ́ máa bàjẹ́ ni. Nǹkan tó bá máa da kò ń gbà rọrùn wọlé náà. So what are we talking about? Kán yẹn pa wá mọ̀ náà. Kán káwọn yẹn náà, kán ní kán dá wọn padà sílé, káwọn náà dẹ̀ káwọn ẹni tó máa short nínú àwọn méjèèjì náà. Káwọn yẹn náà máa bọ̀ lé, káwọn bí náà, káwọn Fúlàní kán gbá gbogbo Fúlàní tó wà nílẹ̀ Yorùbá, kán gbá wọn dànù, kán má kó ẹyọ kan, káwọn bóyá peace ò ní sí. Ẹ̀yin yóò ṣì, ẹ̀yin yóò fò jókòó síbí báyìí. Ṣé bí Nàìjíríà government ṣe ń ṣe life wọn bẹ́ẹ̀ wọ́n ṣe ṣe government wọn, ṣé bẹ́ẹ̀ ni German government ṣe ń ṣe life wọn bí báyìí ni? Ẹ̀dẹ̀ wà ń sọ̀rọ̀, ẹ̀dẹ̀ wà ń tọ̀nà káyọ̀ jágádá. Ẹ̀yin yóò ṣì, ẹ̀yin èèyàn mi jàre, ẹ wò, ẹ má bínú. Ìyá ló fẹ́ múnú bí, because àwọn ìyá kan wà tó jẹ́ pé ó yẹ kéèyàn máa fún wọn wòtòwòtò. Ṣe ẹ jẹ́ kí n sọ kinní kan fún wa o. Ṣe rí anybody, mi ò fẹ́ mọ̀ ibi tó bá wù tó bá jẹ́, tó bá ti ń takò ọ̀rọ̀ Yorùbá nation yìí, in fact, àwa gan máa jáde fún ẹ ní this time around, because ara nǹkan tí àwọn ìyá yín Onítìrí ṣe ń gbà yẹn nìyẹn. Tó bá jẹ́ pé gbogbo wa jáde síta dáadáa, tá a ké yín bò àwọn yóò fò yẹn ni àti àwọn idiot tọ́jọ́ kóra wọn kiri ń gbà yẹn ni, bóyá ìkíní yìí ìbá má rí bó ṣe rí. So irú àwọn ìyá yẹn lélẹ́ nísìn, àwọn agent àwọn ìyá Onítìrí lélẹ̀ báyìí ẹ́. So anybody tó bá ti ń jáde, tó bá ti ń sọ pé nǹkan táwọn Fúlàní ṣe yẹn ń dùn mọ́ wọn lẹ́nu, ó ń dùn mọ́ wọn wípé yẹn kí Sunday Igboho máa sọ̀rọ̀, àwọn máa jáde fún yín ni. Ó tọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn. Mi ò dẹ̀ rán ìyá yín iṣẹ́ o, mi ò rán ìyá yín iṣẹ́ o. Kí kálukú lọ tọwọ́ ẹ̀ mọ́ ẹ̀bọ̀ṣọ. Wọ́n máa pààyàn lẹ́nu, pààyàn lọ́la, rape yàn, wọ́n pààyàn, bọ́n pààyàn, wọ́n górí èèyàn, wọ́n górí èèyàn, wọ́n ṣe oríṣiríṣi nílẹ̀ Yorùbá. Ẹ tún ṣe pa bàbá rẹ̀, ẹ tún máa kó gbogbo gold wa lọ. Ẹ wá jókòó síbẹ̀, wọ́n á sọ pé àwọn ọba, àwọn náà mọ̀ pé àwọn ọba gan ti jẹ, wọ́n ti jẹ dodo, wọn lè sọ dodo mọ́ náà, because àmọ́ àwọn ọba náà wọ́n jọ ń wa gold, wọ́n jọ ń ṣe gbogbo nígbà tó gba tí odidi ọba wa gbé gold sẹ́yìn tó sọ́run tó máa gùn délẹ̀ lẹ̀. So what are we talking about? Ṣé gbogbo wa, gbogbo gold wa náà ni gbogbo wọn náà lò? Ọba tó bá sọ pé òun ò support Yorùbá, ẹ fílẹ̀ kó máa bá tiẹ̀ lọ náà. Ìgbà tó bọ́ fún wọn níbi ọdún 4 àbọ̀dún máa ọ̀bọ̀dún kílẹ̀ sọ ní kíkọ̀ fagún bóyá bíi 10 years to this time, gbogbo ọba yẹn, ọmọ gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá máa gbá wọn dànù, tó máa gbé gbogbo emir síbẹ̀. Kí lè sọ? Àdìwá sọ pé ká gbalẹ̀ Yorùbá wí wá sọ̀rọ̀. Ẹ̀yin yóò fòye. Ẹ má bínú jàre, èèyàn mi lórí òjíṣẹ́. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú ẹ, because àwọn kan wà tó jẹ́ pé ó yẹ kéèyàn máa dá wọn lóhùn. Ká kàn máa jókòó kalẹ̀, ká máa sọ pé yà á sọ nǹkan kan, because tó máa ń sọ̀rọ̀ nísìn, because àwọn kan wà nílé ayé yìí, àwọn kan wà nílé ayé tó jẹ́ pé tẹ bá ń lọ straight báyìí, àwọn máa ń wọ́ sẹ́gbẹ́ kan báyìí ni, because a ṣe máa ráwọn míì tó máa sọ pé ọ̀rọ̀ tí ìyá yìí sọ, ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ tó mọ̀pọ̀ lọ wà ní ibẹ̀ láti máa ráwọn míì tó máa sọ pé, "Ah, ìyá yìí ò ṣe èèyàn, ọ̀rọ̀ tó sọ bí irú ẹ̀ làwọn ọ̀rọ̀ tí ìyá yìí ń sọ kò ń sọ̀rọ̀ gidi rárá, ìyá yìí ò ṣe èèyàn rárá." So bí ilé ayé ṣe rí nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́ títí tí a ó tún máa pàdé nígbà mìíràn lórí òjíṣẹ́. Ó dàbọ̀.